Mẹ́ta kò lè advice èèyàn nípa ìgbéyàwó. Okay, you think màá kàn jí láàárọ̀ ayé mi, wọ́n á gbé mi níyàwó, màá wà lábẹ́ ọkùnrin, everything will be rosy, then I will be able to tell you all I have been telling you? You think? Don't press angry emoji on my page. If you press angry emoji on my, I will block you ASAP. I owe you no explanation. I owe you no apology. But mo realize wípé when I started this blogging, this public speak skit of a thing, this short, short skit of a thing, I started like a joke. Nígbà tí mo bẹ̀rẹ̀, it started like a joke. It started like èmi kàn catch cruise mi ni like 2 years ago. Mo ṣe ra, this was how it started. Mo ra one Infinix Note 7 or so, maybe Infinix Note 7. I was just testing the camera ni mo wá fi ṣeré, tí mo dẹ̀ ṣe fi ṣeré bíbí public speaking mi ṣe bẹ̀rẹ̀ rẹ o, tí mo dẹ̀ ṣe fi ṣeré. Mo àbúrò mi kan wá ní ẹ post ẹ, mummy, tí mo dẹ̀ ṣe post ẹ, we saw like and love. Mo wá ní àmàdé máa fi kìíní ìṣeré. That is how I started on Facebook o. It was purely accidental. So mo dẹ̀ ní màmá fi kìíní ìṣeré. All of a sudden, mo kàn rí wípé it wasn't as if it wasn't my design. It was as if God wanted to use me for some people, because I would just sit down and inspiration will just come. Tí mo bá ti ń ronú, anytime tí n bá ti wá fẹ́, tí n bá ti fẹ́ wà depressed, and it will be like, "Why don't you tell your fellow women this? Why don't you tell your fellow women this? Why don't you let them learn from where you have fallen?" Èmi náà bọ́ síta, màá have the creativity sí, màá sọ̀rọ̀ nípa ẹ̀. Níbi tí mo bá tútù rò wípé ọjọ́ mi ti bá tútù jókòó. Let me tell you one secret you don't know. I have my regrets. Coming on live to tell you I am single, I'm divorced is not something I'm proud of. Some people will come on live to tell you, "Ah, I'm single and I'm happy." I am single, I am not happy. Because unlike every other women's story, I'd never got married to a bad man. I didn't marry a bad man. I got married to a cool-headed guy. I got married to a nice family, a rich family, a wealthy family. Mo dẹ̀ ṣe ń gbé ọmọ níyàwó ni wọ́n ṣe gbé mi. Though when I was very young in school, I had a child out of wedlock. Ìyẹn náà máa tún shock yín. When I was in school, during the course of my relationship, I had a baby girl who is now 18 years. She's in UK now. I had her out of wedlock. But the guy accepted me with where I am, and we got married properly. A dẹ̀ ṣègbéyàwó, a jọ ń gbé. But do you know why the problem lies? He's not a perfect guy, and I'm not a perfect woman. But I was this lady coming from a background tó jẹ́ wípé I've been taught to believe in myself. I've been taught to raise my shoulder high. I have been taught to respect myself. Bóyá àìgbọ́n ló ṣe mí. Though I excuse náà ni màá make excuse fúnra mi o. I carried that one into my marriage. Do you understand? I wanted to be in charge. I wanted to control my man. It's not easy coming out to tell you all this. It's not easy out coming out to láti jẹ́wọ́ fún yín. Everybody, ẹni tó bá wà intelligent, tó bá ń wò mí, máa mọ̀ wípé I'm a very tough nut to crack. Ẹ mọ̀ wípé ẹni tó bá máa wò yẹn dáadáa á mọ̀ wípé I can be woman yìí máa stubborn, ó dẹ̀ máa naughty sometimes. So then mo ti spoil brain mi, mo ti spoil mentality mi with this you know this And they live happily, happily thereafter. That there's this prince in shining armor that will come and give you breakfast in bed. There is this man you will slap that will hug you and still kiss you and still tell you, "I love you." You know that kind of Nollywood mentality film movies. You know? Yes, he has his own fault too. But I could have been patient. I could have been more submissive. You understand? We had our issues. We were both young. Do you understand? We were both young. For you to know how responsible the father of my children is, he's still in my children's life. He still takes care of his children. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, èmi ò sanwó school rí o. Even before and after divorce. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, my children still go to him to spend holidays. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun ni mo ṣe pè lẹ́ẹ̀kan tí mo gbọ́ pé ṣé o pè mí ni. We still talk and we discuss our kids. Tí mo bá ń bá ọmọ wí, tí ọmọ mi bá pè pé, "Daddy, ẹ gbọ́ nǹkan tí mummy mi sọ," nǹkan tí mo sọ lòun náà máa sọ. You have to respect your mom. You have to listen to your mom. Nǹkan tó bá sọ lèmi náà ń sọ. We are friends. It's only that we got it wrong. I have my fault. He has his own fault, right? But I want to take 95% of the blame because mo máa ń sọ̀rọ̀ kan fún àwọn tó bá pè mí fún counseling. Gbogbo nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ń sìn, gbogbo nǹkan tó ṣẹ̀ṣẹ̀ yé mi ń sìn, if I'd known it then, gbogbo ìrírí ayé tó ṣẹ̀ṣẹ̀ yé mi ń sìn, tí mo bá mọ̀ ń gbà yẹn, ọmọ, I wouldn't have lost my marriage. Tí mo bá mọ̀ nǹkan tí mo mọ̀ ń sìn, tí ìrírí ayé bá yé mi, tí mo bá mọ agbára àti àṣẹ tí Ọlọ́run fún ọkùnrin, I will still be in my marriage. Mo ń ṣọmọ burúkú. I'm not a wayward child. In fact, most of my friends that are close to me, nǹkan tó máa ń bí bú mi fún ni wípé, "Ah, látìgbà tí mo ti wà sísí, téèyàn bá ti ẹ̀ ń date ọkùnrin, wàá ti ẹ̀ date méjì, wàá compare and contrast kan. Kí ló ṣe é tó yẹ pé tó bá ti wà nínú relationship kan, bọ̀bọ́ yẹn náà ló máa gbé sórí, bọ̀bọ́ yẹn náà ni?" That is me. I don't cheat, even in relationship, not in marriage. So I won't bore you with that because mo fẹ́ respect privacy ex mi náà. So I won't go into details. Now, if you feel like, oh, Mewolaka dẹ̀ tàn wá, if you feel like Mewolaka dẹ̀ ṣe kìíní, that is why I am coming out openly now. Like I said, when I started this public speaking of a thing, I never knew it would go this far. And one thing I always do is I separate my private life. Tẹ́ bá wò mí dáadáa, I don't post. Mo máa ń ṣe tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ blogging. Ṣùgbọ́n gbà tí mo ti bẹ̀rẹ̀ this public speaking of a thing, I don't post any pictures of my children. I don't talk about their achievement. I don't talk about my personal lives. I separate it. That was why I decided to keep quiet all about it. Sometimes màá wá sórí social media ńgbà míì, màá ṣe sunkún tán ni because of what I am passing through. But tí n bá tuntun bọ́ sórí kinní, tí mo bá tuntun nu ojú mi, ẹ lè mọ̀, I will be all smiles. But do you know why I've decided to come out to tell you about this? I don't want to sell a fake Mewolaka to you. I don't want to look like a fluke to you. Because this thing is taking me to where I do not know. This speaking of a thing, mi ò envisage pé ó máa tó báyìí. Kẹ́ lè mọ̀. Mi ò, àwọn èèyàn sì máa ń bú mi pé, "Why don't you monetize your page?" Ẹ̀ẹ̀mejì tí mo page mi wà monetized, Facebook fúnra wọn náà ṣe é. Immediately tó bá ti ṣe, within 24 hours, màá tún violate right nǹkan, màá tún violate community standards on Facebook. Wọ́n á tún yọ monetization yẹn immediately. Ẹ̀ẹ̀mejì tí Facebook ti monetize mi fúnra wọn, kò last 24 hours.
Because I always throw cautions to the wind. Gbogbo fídíò ní fídíò ni máa ń post, ọ̀rọ̀ tí ò yẹ kí n sọ ni máa ń sọ, because I did not see it as a business. I was just passionate about it. I just felt like, let me save every other woman from this ordeal, this regret that I'm going through. Let me encourage every other woman to stay in their marriage. Because then, when I was walking out with my shoulder high, when I was filing for divorce, I thought I was doing something right. I thought I was right. I thought, oh yes, I was a strong woman. I was fighting for, I never knew that it rains everywhere. I never knew that the man I was living, tí mo believe wípé ọkùnrin yóò dáa, compared to other men out there, he is an angel. You understand what I'm saying? I can say it. I don't mind tó bá rí eléyìí, because we do talk it a lot. I never knew I pé ẹni tí mo ti rò pé kò dáa gan, if I tried another relationship, màá tún máa ṣàdúrà fún ni wípé, so I married an angel and I did not know. That is why I always tell you, tí ọkọ ẹ ò bá nà ẹ́, tí ò bá ní kó má ṣe rere láyé, tí ò bá fìyà jẹ ẹ́, do not leave him. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ owó ni, owó sì máa dé. Tó bá jẹ́ wípé ó wà principled ni, tí ò gba nonsense, ọmọ, you are lucky. Bó ṣe wà principled yẹn náà ló ṣe máa dàyàbò ẹ́, tó máa protect ẹ. You need a principled man so that you will not misbehave. We are, àwa obìnrin, we are like children that we need to be guided by our men. Tó bá dẹ̀ jẹ́, my own problem is, ah, bọ̀bọ́ yìí ti wà principle jù, àti wípé ó ti wà, kò wà romantic. Tóun náà bá ń gbọ́ báyà máa rẹ́rìn-ín. Mo máa ń sọ wípé kò wà romantic. I was expecting "I love you", breakfast in bed, ẹ kinní kan. Àwọn tó bá mọ̀ mí máa ń wọ́n mọ̀ mí dáadáa. I love attention. Hey, I'm a sucker for attention. I love people. I love my man giving me attention. And he's not that kind of man. He's a man that believes, let me go to work, let me provide for your needs, let me make sure you are okay. And I always complain about that. You understand? Tó bá jẹ́ romance ló ń wá, ọmọ, tó bá jẹ́ romance ló ń wá nínú marriage, tí ọkọ ẹ tó bá jẹ́ the African type, tí ò ráyè romance, gbà bẹ́ẹ̀. It takes a woman tó ti learn lesson ẹ̀ in a very hard way to be telling you all I have been telling you. You think after I've been divorced for over, when did we leave that Ibadan? Was it not? Okay. I've been divorced since 2020, since 2012. 2012. Going to, is it not going to 10 years? It is 20, 20, is it 2012?
No.
Is what?
Like I was 4 years old.
You were born in 2012.
I was 4 years old.
Okay, that means 2016. I left Ibadan in 2016. You understand what I'm saying now? Now, listen to me. I am not saying my ex is 100% right. But èmi náà ò perfect. I left in 2016. Are you now saying from 2016 till date? Di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, mi ṣé mo ugly tó bẹ́ẹ̀ tí ọkùnrin ò ní kẹnu sí mi? Ṣé mo ugly tó bẹ́ẹ̀ tí ọkùnrin ò ní sọ wípé àwọn fẹ́ fẹ́ mi? Ṣé mo ugly tó bẹ́ẹ̀, àbí wà mí ni ò dáa tó bẹ́ẹ̀ tí mi tiẹ̀ ní réyàn fọwọ́ pa mí lẹ́yìn wípé ọmọ wa jẹ́ǹbẹ̀ ṣeré? Mi ò ní tàn yín, mi ò ń parọ́ fún yàn, mi ò ń tàn yàn.
I have tried relationship. You understand what I'm saying? I have tried. I want this to go viral. Don't worry, I'm not embarrassed to tell you. Share it, press like, press love. If possible, I want my children to see this on Facebook in the nearest future so that they will know their father is not a bad person and they will know that their mother actually own up to her mistake. Now, láti 2016 yẹn, ẹ believe wípé mi ìnírèyàn kó sọ fún mi wípé wá, mo fẹ́ fẹ́ ẹ. I tried another marriage. Pẹ̀lú wípé mo wá láti ilé. Even during my first divorce, all my siblings turned against me. That is how we were raised. They were embarrassed. They call me an embarrassment. Wọ́n gbógun tì mí. Èmi ni mo I stood my ground, not knowing that I was fully myself. Even mo sì rí lára àwọn ẹ̀gbọ́n mi tí ò tí ì lè relate mọ́ mi, tínú sì ń bí the fact that ìwọ ọmọdé yìí, pẹ̀lú ilé tá a ti jáde, pẹ̀lú upbringing tá a ní, ò lọ kọ́ ọkọ. Ó sì strain relationship wa. Bó ṣe, and I know deep in his heart he loves me. He cannot joke with me, but kò tí lè get over it. Now, when the time comes, another person came. Another person came pẹ̀lú pé mo wà principled, mo believe mo mi torí you can't treat me. I don't, I always, I have one principle that I'm a single woman, that I'm a single mom, doesn't make me a free food for all, doesn't make me a public dog for every Tom and every Tom, Dick and Harry, doesn't make me available for every useless and irresponsible man out there. So when the guy came around, it was like, "I love you." I said, "Go and meet my people. Lọ fẹ́ mi bí wọ́n ṣe ń fẹ́ èèyàn. You won't start sleeping with me. You won't start mi lè kó wálé ẹ. Wàá gbé mi níyàwó ni." You think he did not do that? But it failed. We tried. Ẹ ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ẹ bá mọ ìbẹ̀rẹ̀ mi, nígbà tí mo bẹ̀rẹ̀, mo ṣe birthday jingle kan fún ẹni tá à ń wí gbà yẹn tó go viral. It failed. Why tó ṣe failed? I don't want to embarrass anybody, but I learned so many things. Mo realize wípé sórí ẹ̀gbin tó olóò fẹ́ kọ̀, maybe this time around I will touch someone's life. Maybe this time around, when somebody out there who is about to make same mistake will listen to me and sit down in her husband's house. Sórí ẹ̀gbin tó olóò fẹ́ kọ̀ ní ilé ọkọ ẹ yẹn, rubbish tó ní ìyá ọkọ ẹ àti bàbá ọkọ ẹ tó fi ń lò ẹ yẹn, shit tó olóò lè gbà torí pé o jẹ́ graduate, o wà intelligent yẹn, ọkọ ẹ tó ń pè ní weakling pé kò torí tiẹ̀ bá gbogbo àwọn ẹbí ẹ̀ jà, ọkọ ẹ tó ló ní girlfriend tó nítorí tí ò bá ti fi girlfriend yẹn, you are packing out. Fóònù ta ni kó o má wò tó ní òun ló ṣàfẹ́ máa wò, tó fẹ́ máa search fún girlfriend ọkọ ẹ tó fẹ́ lọ́ máa jà yẹn. Maybe you will listen to me and learn. Sórí tí o bá jáde, one thing I can assure you of, one thing, wọ́n á rush ẹ, àfi tó o bá fine. Wọ́n á rush ẹ, confidence á wà, wàá rò wípé ò ṣayé ni. Tó o bá jẹ́ èèyàn kan tó kọ ìwọ̀sí, tó kì í ṣe onídọ̀tí, torí èmi ò ń ṣe onídọ̀tí, wàá tètè wò wípé, ah, ewu ló ń bọ̀ yìí. Má jẹ́ kí gbogbo ọkùnrin máa rí mi bíi free food, má jẹ́ kí gbogbo ọkùnrin máa rí mi bíi public dog. Wàá tètè wò pé jẹ́ kó o tètè má rí, because èèmá ṣòro bọ̀bọ̀ tó ṣì ń bẹ́ ẹ yẹn, ọkùnrin tó ń bẹ́ ẹ yẹn, tó ń sọ fún ẹ wípé kó má fi òun sílẹ̀ yẹn, ọjọ́ tó o bá ti gbẹ́rù, tó o bá ti kúrò nílé ẹ̀, o ò tún lè kẹ́rù padà wá. Lọ wádìí dáadáa, ilẹ̀ Yorùbá wọn ń ṣe bẹ́ẹ̀. Tó o bá ti lè mú ẹ tó kẹ́rù, Tó fi lé ọkọ ẹ sílẹ̀, ó máa ṣe ẹ́ bíi fíìmù, ó lè padà síbẹ̀. Even tó bá ní kó o padà síbẹ̀, ojú á máa tì ẹ́, honestly, because immediately tó o bá ti kúrò níbẹ̀, sórí àwọn kan wà tí wọ́n envy ẹ ní gbogbo time tó ń misbehave, gbogbo time tó o believe wípé o ò lọ́kọ gidi, tó ń wọkọ̀ àwọn ọ̀rẹ́ ẹ tó fi ń compare, tó ń wọkọ̀ àbúrò ẹ tó fi ń compare. Àwọn kan ṣà ń ṣó ẹni tó jẹ́ wípé ṣáàkẹ́rù ẹ kó o jáde, wọ́n ready láti wọlé. Nǹkan tí wọ́n fi ń ṣakọ yẹn, òun ni prayer point ẹlòmíì. I thank God for my ex. When I was leaving and I said, "I can't leave my children," he said, "Yes. Èmi gan ò tiẹ̀ lè gba ọmọ ẹ sọ́dọ̀ because I know you for one thing, you are a good mother. O ò ní sùúrù o, o lé o. Ṣùgbọ́n when it comes to your children, I am 100% confident that you are going to raise them up in a decent way. So I am, má worry, go with them. I am confident they are in good hands because I know you're a good mother." But o too strict ju èmi lọ. So I am still lucky in that side. Some of you might not be lucky like me. Some of you cannot even be trusted with your kids. What I am saying is, the second marriage tí o bá wọ̀ ni wàá ti mọ̀ wípé sórí shit tó ló lè gbà náà, the first marriage yẹn, wàá gba times million yẹn. My second attempt humbled me. Tó bá sọ wípé ọmọ tí wọ́n bá kọ́ nílé tí ò bá gbẹ̀kọ́, tipátipá náà fi máa kọ́ níta. That is my story. Ó humble me. My children went through a lot of trauma. Àánú àwọn ọmọ mi ló máa ṣe mí o. Ṣe rí àwọn ọmọ téèyàn bá kó lọ lọ́kọ nílé ibòmíì? Ah! Ha! Ó kó ọmọ, ó lọ fi lọ́kọ nílé ibòmíì. Sórí gbàgbé ìgbà tó bá ń fẹ́ ẹ níta, time tó bá ń fẹ́ ẹ níta, wọ́n máa fún ẹ lówó, wọ́n máa fún ẹ ní gift. Ọjọ́ tó o bá ti wọ ilé ibẹ̀, there is this psychological wahala, there is this psychological kìíní fún àwọn ọmọ ẹ náà that ibi yìí ṣe lé bàbá wa. Then ó ti sọ àwọn ọmọ yẹn di ọmọ tó máa máa kanlẹ̀kùn ilé bàbá wọn kan tó wọlé. So they are neither there nor here. Ìwọ gan fúnra ẹ, ojú rere ni wàá máa wá láti ní ibùjókòó. Gbogbo nǹkan tó lè gbà níbi tó ti ń bọ̀, tó ti máa ń respect yẹ, tó ti jẹ́ ṣé mo wípé nǹkan gidi ni kán sọ wípé aya ìgbà èwe mi, the wife of my youth. You are no longer the wife of his youth. Somebody was there before you got there. Probably the person left or is still there. The only thing, the truth is, you are coming into another woman's space. So you need to be extra nice, extra careful, and well behaved to sustain that marriage. And most of the time, let me tell you something, they rub it on your face as if getting married to you second time is like they are doing you a favor. Tó bá tiẹ̀ lè sọ, tó bá tiẹ̀ lè sọ fún ẹ síta, their body language, their character will tell you we are doing you a favour pẹ̀lú wípé àgbébù adìyẹ ni ẹ. Níwọ̀n tán ti fẹ́ níṣu lọ́kà nílé ibì kan ni o, tí wọ́n pọ́n ẹ lé nílé ibì kan ni o, pé àgbébù adìyẹ ni ẹ, akànṣàánú ẹni àfìfẹ́ ẹ. Stay in your marriage. I decided to come out today because I realized this thing is becoming a serious thing. This public speaking is taking me to where I don't even know. It has gotten to a stage, maybe because I'm always an indoor person, mi ò jáde. Even àwọn neighbor mi tá a jọ ń gbélé, wọ́n sì believe wípé ọkọ mi is either kó má sí ní Nàìjíríà, is either kó má sí around. That is where I live my life.
Àwọn daddy yín kọ́? Wọ́n wà. The reason why I don't disclose that on Facebook is I don't want your husband láti wá máa disturb mi nínú DM mi, nínú WhatsApp mi, kán láwọn fẹ́ fẹ́ mi, because I know men on Facebook. Those are the reason tí mo fi máa ṣe. Ó ní ẹ̀rí máa ń pa mí gbà míì tí n bá lo creativity mi, tí mo bá fi ṣe update mi. You people take it serious. No, sometimes you have to create something and make it look real so that àwọn tó ń pass message sí, they will feel it. And believe me, everything I've told you about marriage, it is from this place, from my heart. I have been sincere about it. Stay in your marriage. Kò sọ ex mi ò nà mí o, mi ì fẹ́ràn kó kò fìyà jẹ mí. Owó ò sí o, torí wípé we started ní, but kò fìyà jẹ mí. The reason tí mo ṣe wá decide, mo kàn wò láàárọ̀ yìí pé let me do this update. The Alhaji that I normally talk about is actually an adopted father. I have mentors. Àwọn mentors tó yẹ pé wọ́n máa ń mentor mi. Tí mo bá ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí mo bá post, ẹ rí i pé ìgbà míì máa delete it. I have people that will call me, "Mewolaka, delete that post. That post is wrong." I have elder brothers that do call me, "Mewolaka, stop that right now." You understand? Tí mo dẹ̀ máa stop ẹ. So whenever I say Alhaji, I'm talking about my adopted father. Sometimes tí n bá sọ wípé my husband, I just want to write it in such a way that you will know that every woman should respect their husband. I'm just using my own creativity. When I mention my oga, I have oga, I have boss, I have mentors. You understand what I'm saying now? Ìgbà tí mo jí sàárì, tí mò ń ṣoúnjẹ, tí mò ń ṣe gbogbo ẹ̀, deep in my mind, I was like, how sweet will it have been? Báwo ni ṣe bá ṣe dùn tó bí mo ṣe ń jí ní ìdájí tí mò ń ṣe sàárì, kó jẹ́ ọkọ mi ni mò ń sè fún, so that èmi náà lè gba ládà lọ́dọ̀ Ọlọ́run, so that ìbùkún ẹ̀ á lè wá sórí èmi náà lọ́dọ̀ Ọlọ́run. You think I do not miss that? Mò ń jí ní ìdájí, èmi ni màá ṣe sàárì fáwọn ọmọ àákàn jẹun. Nothing, nothing like I. If you know how many special dishes tí mo ti rà sínú ilé to serve my man, to serve my husband, you will cry for me. If any single mother tells you they do not feel lonely, they do not feel bad, tell them that Mewolaka says they are lying. If any single woman tells you, I have everything, I have money, I am not broke. Mo rówó ná, mo láṣọ nílé. Àwọn aṣọ tó wà nínú ilé mi, mo sì lè máa wọ aṣọ kí n máa pààrọ̀ aṣọ for 6 months, kí n má tún ìmíì wọ̀. I have everything, though I'm not wealthy, mi rich, mi tí máa lo mọ́tò, mi tí kọ́lé, but mo ní ìfọ̀kànbalẹ̀. But still, there's this empty space that a man ought to feel that I'm still trusting Allah for. I will try again. I will try again. I won't give up. That is true. I will try again. And when I try again, I'm going to put all my best. I'm going to practice all I've been telling you. I am going to máa sin Ọlọ́run tí mi sìn lára ex mi lára ẹni tí mo bá fẹ́. I'm not going to remain single. I'm not going to be a free food for every man out there. I won't allow those, that is one of the reasons I don't make friends. Because I don't want a situation tó jẹ́ wípé wàá máa bá mi ṣọ̀rẹ́, wàá máa bá ọkọ ẹ jà.
Ọkọ ẹ á máa sọ fún mi pé ọkọ ẹ á máa fi mí bú ẹ wípé Mẹ́wọ̀láká tí ò lọ́kọ tó ń bá rìn ló ń kọ́ ẹ ní kọkúkọ. That is what we go through as a single mother. That is why I don't party. That is why I don't visit friends. From my shop to my house. Àbúrò mi obìnrin ló máa ń sọ̀rọ̀ kan alẹ́ni tó bá rí ẹ tó ń ṣẹnu bebebebe lórí Facebook, wọ́n á rò pé you are social. Wọn ò ní mọ̀ wípé introvert burúkú ni ẹ́. I don't have friends. I don't socialize. The way I live my life, I live my life as if I'm still under a man. I've created an imaginary husband for myself. So jẹ́ wípé tí mo bá fẹ́ misbehave, àbí tí mo bá fẹ́ wọ aṣọ kan, àbí tí mo bá fẹ́ hùwà kan, màá wò wípé tí mo bá lọ́kọ, ṣó máa gba eléyìí fún mi? I will quickly check myself. I will quickly tell myself. Do you know why I've come to tell you all this? Because Facebook is very funny and it's very deep. Àwọn tó mọ̀ mí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ family mi, àwọn tó ń wọ́n wà lórí page mi dáadáa. And they know I'm single. I don't know why they have decided to keep quiet. Maybe because they love me. Maybe because they know the kind of person I am. Maybe because they know I just made an honest mistake. Maybe because they realize it wasn't as if I wanted to mess up. Maybe that was why they decided to keep quiet. But every day tí mo bá ti ń jí, tí mo bá ti ń sùn, tí mo bá ti ń rí new followers, tí mo bá ti ń rí tí ẹ̀yin èèyàn sọ wípé you are a woman of virtue, you are a woman of substances, you are a woman of kíníkan, you are a decent, but it breaks my heart. That Mewolaka, are you not selling fluke? Are you not selling fake to these people? Are you not portraying yourself in a different way? Ṣé kìí ṣe wípé you are telling your fans you are what you are not? And I don't want anybody to come and blackmail me. I'm sorry for getting emotional. I don't want anybody to come and blackmail me. I don't want to get up there and somebody will just call herself or himself a blogger or somebody and we say, "Okay, ó ti wá dókè sìn. Okay, let's bring her down. She's a liar. She has been divorced. After her divorce, she has tried another marriage. It didn't, that one failed too. During her younger age, she had a child out of wedlock." No. Let me tell myself, let me review myself to my fan. If you are still ready to accept me for who I am, you are welcome. God bless you. If you can't take it, I won't blame you. I won't judge you. You've not been there. You may not likely understand. So you are free. Are you flagging my program? Are you flagging my program? So you are free. In all honesty, you are free to unfollow. But this is me. This is Mewolaka, the marriage counselor. This is me. I am single. I am divorced. Hoping to get married again. Reason why I've decided to keep quiet is not as if pé kinní kan kinní kan. I've kept quiet is I know men. Mo mọ àwọn ọkùnrin dáadáa. Láti ìgbà tí mo ti ṣe update yẹn, you need to see my WhatsApp status. You need to see my WhatsApp. Wo, I don't know, maybe you can see. You see another one fact. That is not because mo dá jẹ gbẹ́ mi lọ. It's not this fact like they are truly in love. It's because everybody wants to. Thank you for bringing me back. It's because everybody wants to have a taste of a free woman. Wo, my fellow single woman, tó o bá rí rẹ wípé àwọn ọkùnrin tó sí ẹ wọ́n ń pààrẹ, má tán rẹ. It's not that you are beautiful. You are not beautiful. Ó dáa jẹgbẹ́ ẹ lọ. Everyone to I want to have a taste of you. Every one of you want to see what you have under.
Believe me, they won't break their homes for you. They won't leave their wives for you. Some will go as far as allowing you to introduce them to your friends, bí ọkọ, just because they want to have their feel. Tán bá ti rí nǹkan tán wá tán, wọ́n á lọ. It is not rosy out there. Do not fight your husband. Stay in your husband's house. Imagine kó jẹ́ abẹ́ ọkọ mi ni mo ti ń ṣe eléyìí. Kó jẹ́ abẹ́ ọkọ mi ni òkìkí ti wá kàn. I will be a pride to him and to my kids. There are things other women are doing tí mi ò lè ṣe. There are places tí ó ti yẹ kí n react, kí n jà, kí n bínú, tí mi ò ti gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ because mi ì fẹ́ kí àwọn ènìyàn sọ sí mi pé, "What do you expect?" Ẹni tí ò lọ́kọ. Mi ì fẹ́ kán sọ wípé, "What do you expect?" Ẹni tí ò lọ́kọ. There are things tí ò yẹ kí n bá ọmọ jà lé lórí. There are things tí ò yẹ kí n discipline ọmọ fún tí mo máa discipline ọmọ fún because mi ì fẹ́ kán bú wọn níta wípé, "What do you expect? The son or the daughter of a single mom." There are places I can't go. There are parties I can't stand up to dance because mi ì fẹ́ kí idiot kan, irresponsible fool kan tí ò tí ì tọ́jú ìyàwó ẹ̀ kó wá máa fọwọ́ gbá mi lẹ́yìn pé, "Alpha, báwo lọ́wọ́ ẹ̀?" It hurts me every time. Ẹ má fi ìyà ṣayọ̀ mọ́. Éèjì tá a wà yìí, ó yẹ kó máa wò wá wípé, "Ah, woman yìí dẹ̀ fine o," kó máa sọ wípé ọkọ ẹ̀ ló ń lọ yẹn. The beauty of a woman is in that Mrs. Lágbájá. Don't let as a tí èmi single woman bá lè sọ fún ẹ, ọmọ mi mọ bó ṣe beautiful tó, èmi sì wà lójú táyé, mo wà lórí ayélujára, ó ò tí ì lè ní toasters tó mi. Ṣé o mú iye àwọn tó ń ask for my hand ni? Ó mọ àwọn tó ń sọ wípé àwọn fẹ́ ní date pẹ̀lú mi ni? If I can open my mouth wípé kò lọ títí, they are all fake. Gbà mí gbọ́, stay in your husband's house. I will get married again. I may likely tell you when I finally remarried. I may decide not to tell you. I was telling somebody, ẹnì ọ̀kan post picture mi, ó ní picture yẹn, ó ní tèmi àti ọkọ mi ni. Ṣé ẹ wojú bọ̀bọ́ yẹn, ẹ rí pọ́mọ kékeré ni, kó kàn ga ni. Àbúrò mi tó ń bá mi kọrin ni. Lẹ́yìn ìgbà tá a kọrin tán ní location, lẹ́yìn ìgbà tá a kọrin tán ní location, la kàn decide láti take picture yẹn. So he's not my husband. Mo ṣe eléyìí so that you won't feel deceived. Àpé Mẹ́wọ̀láká dẹ̀ tàn wá. Mẹ́wọ̀láká is calling herself what she is not. And for you out there that believes you can use that one to blackmail me, I'm not, I've told you I'm a tough nut to crack. I can't be blackmailed by anyone. Àyà bọ́ síta àsọ ni. I am sorry. I never knew it would come to this. In fact, ẹ mọ nǹkan tí mo máa ń ṣe. Mo máa ń go as far as tí mo bá fẹ́ lọ fún business deal, mo lè mú mentor mi dání. Màá ní tá a bá ti débẹ̀, ẹ jọ̀ọ́, ẹ kàn ṣe bí ọkọ mi. You know why? So that they will respect me. So that tí n bá débẹ̀, ẹni bá fẹ́ gbé business fún mi kò ní sọ wípé ó yá nínú yàrá, jẹ́ kí n kọ́kọ́ rí nǹkan tó wà lábẹ́ ìjáàbù ẹ náà kí n tó gbéṣẹ́ fún ẹ. When they see you with your husband, there's this respect they will have for you. You can't know now. You married women, you can't know now until you are out of that marriage. Only single women can relate. Only single. Surely, nobody cares whether you are decent. Nobody cares whether you are reserved. Once you do not have a husband, everybody sees you as a very loose woman, as an irresponsible woman. That is the first assumption. And you know the irony of it, by the time they are even asking you out and you are telling them no, they shouldn't. Kí ní kí ló ń ṣe? Ṣé o lọ́kọ ni? Ṣé o lọ́kọ ni? Kí ló dé tó ń? Wọ́n lè, they may not tell you to your face.
They may not tell you. Lẹ́yìn ẹ̀ wá ní kí ló dé, kí ló dé, why is she proving? Ṣé ó decent ló jókòó sílé ọkọ ẹ̀? Ṣé ó decent ni? Please, I beg you in the name of Allah, don't join the league. Àwọn tó ń ṣe for the fun of it wípé, ah, mo máa kúrò nílé bọ̀bọ̀ yìí, lágbájá ti kúrò nílé ọkọ ẹ̀, ah, tó o bá rí bọ̀bọ̀ tó ń fẹ́, bọ̀bọ̀ yẹn ti gbé mọ́tò fún un, wọ́n sunkún nínú yàrá. If I want, with the kind of advances I am having from different men, not just non-entities, not just idiots, rich men. Tí mo bá fẹ́ fi opportunity yẹn kí n fi sell ara mi, kí n tara mi nítakùtà. Ọmọ, màá ti kọ́lé, màá ti ra mọ́tò, màá ti máa ṣe skit fún yín pé na London I dey, na UK I dey. But ìgbẹ̀yìn ẹ̀ òfo ni. Whatever I do, whatever I say, my children are watching me. Whatever I do, whatever I say, the children are not even listening. It is what I do that they want to copy. I have two beautiful girls. When I say beautiful girls, they are beautiful. Tó jẹ́ wípé tí mo bá lè lọ live reckless life, àwọn náà believe wípé beauty làwọn gbọ́dọ̀ tà táwọn fi lè make ẹ̀ láyé. And I don't want to raise my girls like that. And I have a son who I don't want to disrespect. Mi ì fẹ́ disrespect ọmọ mi because of every man that comes into this house to sleep with me. While my son is aware, he will keep hating me forever because I've just disrespect him. I don't know, maybe you mi mọ̀ bóyá ẹ rò nǹkan tí mò ń rò. Please do not leave your marriage. Stay with your man. Ọlọ́run ló ń ṣòwò, Ọlọ́run ló ń ṣe ọlá, Ọlọ́run ló ń ṣe búrùjí. I regret being divorced. I never got married to a bad man. Bàbá ọmọ mi is a responsible man who is still taking care of his kids. Kò dá mi dá o. Dóònà èmi náà ò tó bẹ́ẹ̀. Now òun gan wò mí wípé, hey, tó bá sanwó school, gbogbo nǹkan tí mò ń sọ fún yín, mi ò parọ́. Tó bá sanwó school, I will still pick my phone, call him and pray for him. O ṣé o tó ò dá mi dá o, wàá jèrè àwọn ọmọ ẹ o. Òun náà ní àmì, ìwọ náà jèrè àwọn ọmọ ẹ. Tí àwọn ọmọ mi tán bá ti gbé fóònù, tí mo bá gbé fóònù mi sílẹ̀, tí àwọn ọmọ bá rí pé mo slack, fóònù méjì mo ní, tán bá rí pé mo slack pẹ̀lú kan, wọ́n á ti gbé, bàbá wọn náà fẹ́ lọ pè nìyẹn. I always say, ẹ ò fẹ́ràn mi, ẹ like mi, bàbá yín lẹ like, because òun ò strict bí èmi, èmi ni mo strict. So màá ní ẹ like mi, bàbá yín lẹ like. They can't do but to call their father every day. Holiday ló ń bọ̀ yìí, wọ́n ti ń sọ fún mommy, "Can we go and spend times with Papa?" They call their father Papa. "Can we go and spend times with Papa?" Mo ti ń bá wọn di box wọn. Tó bá dẹ̀ ń pè yín ò mí wípé, and there's nothing between us o. I am telling you, single women out there tẹ́ believe wípé ẹ he cheated me, ó fìyà jẹ mí, bí ẹ kò gbọ́ bùkátà lórí àwọn ọmọ, ṣó mo bọ́mọ ṣe ń jẹun ni. Even when you are divorced, you still have no right to disrespect your ex. Tó o bá disrespect ẹ̀, á dẹ́ ẹ dá bùkátà, but tó o bá respect ẹ̀, á bẹ gbé ẹjọ́ máa pín ní. Ìwọ lè provide food and shelter, kó o mú education and health, ẹjọ́ máa pín ní, or education and clothing, and you still have to respect him. Tí mo bá ní mi ní ìgbàláyè nínú life àwọn ọmọ mi, màá bá ìyá ẹ̀ ń bẹ̀, because ọlá tí mo ní ni wípé, ọlá tí mo ń jẹ ni wípé tí mo bá sọ, tí wọn bá gbọ́, tí mo bá ní, "I am calling your father right now. Mommy, please, mommy, please don't call Papa. Mommy, please, I will do what I will." It's to my gbogbo wípé ó ṣẹ̀ mí, ó ṣe báyìí fún mi. Tán bá ní kí n máa kà, máa rí kà, ṣùgbọ́n tán bá pe òun náà jókòó, òun náà rí sọ. Gbogbo wa la ní lọ́wọ́.
Kò séèyàn kan bì kan tó jẹ́ angel. So that you are divorced now, ẹ wá mú àwọn ọmọ òfin ṣe pàṣán fún ọkọ ẹ. Ìwọ ni wàá jẹ ìyá ẹ. Wò á níyàwó mi, á bímọ mi, á gbàgbé ẹ tọmọtọmọ. Ìgbà tí àwọn ọmọ tiẹ̀ bá di olóríire ló tó máa lè sọ wípé àwọn ọmọ tí ò mọ ọmọ tí wife mi tó lọ tó bí fún mi. Ìgbà yẹn làwọn ọmọ yẹn tó máa relevant, because already náà o ti ṣẹ̀ wọ́n, o ti deny wọn ní joy of living in their father's house. Kò sí nǹkan tí ex ẹ bí òrówó fún ẹ gan lówó oúnjẹ, bí òrówó sanwó ẹ school. Let your children respect him and tell them the truth. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bá ọmọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ń gbọ́. So it's not an easy thing. Tell them the truth. Kì í ṣe kó wá máa bà wọ́n jẹ́, kó máa bà ex ẹ jẹ́ fún àwọn ọmọ. Let them know the truth. Let them know he's at fault and you are at fault too. Don't paint your ex as an evil man nígbà tí ìwọ gan mọ̀ wípé ìwọ fúnra ẹ gan ò dá. That was a day my daughter was asking me, "But why can't you marry my daddy again?" I said, another problem nìyẹn. And that is the mistake you must not make. Ní ilẹ̀ Yorùbá, tí obìnrin bá ti kó ẹrù kúrò ní ilé ọkọ, tí ọkọ ọkùnrin yẹn dẹ̀ ti mọ̀ wípé obìnrin míì, ọkùnrin míì ó ti gorí ẹ̀, kò ní í fẹ́ mọ́. Ìwọ náà, tó o bá ti délé ọkọ ẹ, kó mọ̀ wípé ẹni tó o bá fẹ́ ló máa fẹ́, sóò farabalẹ̀ choose. Mi ní í gbà kó o kẹ́rù kúrò nílé ọkọ o. Ó ní òkè, ó ní bọ̀ kíní kan. Mo ní ìgbẹ́ kínkínní létí àwo, wọ́n ní kànú ká máa bóúnjẹ lọ. Tí tojú bá kúrò, ṣé tọkàn á kúrò ni? Don't tell me about going back to my ex. A nítìjú jura wa lọ. Ẹni tí ò bá nítìjú ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Jimoh Najim, you are still on this April Fool. Do you understand what I'm saying? The only reason tó fi lè fi ọkùnrin lẹ̀, tó bá di wípé ó nà ẹ́, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ sí i, ayé á mọ̀ wípé ṣe ló sá àsálà fún ẹ̀mí ẹ̀. Gbogbo èèyàn á mọ̀ wípé ṣo lè sá àsálà fún ẹ̀mí ẹ̀. There are cases, but ní tèmi o, kò sí ní tó ṣe mí o. Èmi ni mo fi ayọ̀ fọ́. Mo wá ń bẹ ìwọ náà, obìnrin bíi tèmi, má fi ayọ̀ fọ́, kó má lọ kẹ́ẹ̀kọ́ ẹ in a hard way bí èmi ṣe kẹ́ẹ̀kọ́ tèmi. Wo, mo ti fi owó fẹ́ ọkùnrin, wọ́n ti gbá mi. Owó tó yẹ kí n kó fún bàbá ọmọ mi kó lè máa ṣàdúrà fún mi. Ọ̀rọ̀ mi dàbí ẹni wípé wọ́n ní kí ọlọ́kùnrin ṣe tó, ó wá lóun ò lè ṣe tó tó tó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ single woman rí o. Wọ́n á yáwó lọ́wọ́ ẹ, tó ọjọ́ tó o bá sìn wọ́n padà ló máa dìjà. Wọ́n á wò tó o bá wá useless, tó o bá gbọ́n gàgàgàgà, ilé àwa di ilé bambóòtù. Àwọn ọmọ yẹn á mọ different daddies. Why don't you respect yourself? Sórí bó o ṣe rò wípé ọkọ ẹ dìdìrín yín, ọkọ ẹ ò fún ẹ ní. There are some people that are praying for that kind of a husband. There are some people that are praying pé kó tiẹ̀ kúrò ńbẹ̀ káwọn tiẹ̀ ráyè wọlé. Sórí tó o bá dẹ̀ ti jáde, wọ́n máa kí ilẹ̀kùn, security máa tight pa ni, o ò lè wọlé. O ò lè wọlé. That is what I'm telling you. Kò ń ṣe gbogbo single mothers ló máa jáde tó máa sọ ilé fún ẹ. Kò ń ṣe gbogbo public speaker ló máa jáde tó máa sọ báyìí fún ẹ, because of the fear of gbogbo eléyìí tá à ń sọ yìí. Ara àwọn aláràká, àwọn oníranù kan, àwọn blogger kan tí ò níṣẹ́ tó máa rí edit gbogbo kinní mi, tó máa gbé káàkiri tàbí tó máa sọ di case study, tí wọ́n dẹ̀ pọ̀ lára wọn. Àwọn gan useless, àwọn gan dirty, ayé tí wọ́n gan ti rotten sínú. Bí mo sì ṣe wà yìí, mo sì dáa ju single, àbí mo sì dáa ju married woman mi lọ. I can say it. Àwọn ọmọ mi, my friends, my siblings are still proud of me. Wọ́n sì mọ̀ mí dáadáa pé.
mo dáa ju most of so-called married women tó wà nílé ọkọ wọn tó ń ṣòṣì káàkiri. You understand? Not all single mothers will come out to tell you this sincere advice. They will tell you, go out. Not everybody is meant for marriage. My dear, for every woman, there is a man out there. And Adam was created before the evil Eve came. Wọ́n dá Ádámù kan tó dá Éfà ni o. For every woman out there, kò sí bó ṣe le tó, wàá rí size ẹ̀. Kò sí bó ṣe burú tó, wàá rí size ẹ̀. Má jẹ́ kán tàn ẹ́. Tó bá sọ fún ẹ wípé they are single and they are happy, tell them pé ṣé wọn ní urge fún sex ni? Ask them why the cherry is because you are under a man. That is why you don't know what they call sex. It's because it is readily available to you. That is why you don't know. Bí sex ṣe rí, bí ìgbà tí nature bá ń kọ́ ọ ni, bí ìgbà téèyàn bá fẹ́ tọ̀, téèyàn bá fẹ́ toilet náà ni. Kò sí ní obìnrin náà. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn opó. You will crave for that, even if not for sex, you will crave for that masculine touch. We cry ourselves to sleep. We wet our pillows to sleep. The following day, we will rub powder and act as if nothing happens. Yes, because kò sí igi kan bí kan. That is why you see them. Wọ́n á ní woman yẹn máa fine o. Wọ́n á ní tó bá rí bọ̀bọ̀ kan tó ń fẹ́. Nígbà tí wọn bá lè mú ara dúró, kán control urge yẹn ni. Ẹlòmíì tí married man kan bá wálé ni. Okay, go and do it. Tí married man kan bá wá lóṣù yìí, tó bá wá lóṣù yìí, á gbé wọn káàkiri fún bí oṣù 2. Tí yẹn bá ti mú tojú ẹ̀, á lọ. Ìmí àtúndé, á tún mú tojú ẹ̀, á tún lọ. Ẹ̀kẹta àtúndé, á tún náwó, á tún lọ. Before you know it, láàrin ọdún kan, single woman mi ò lè ṣàlàyé, ọkùnrin bíi méje máa máa bá sùn. Adó lòun ò ṣe runs, òun ò ṣe olóṣó, òun ò ṣe hook up. Ẹjọ́ kí náà ń pè yẹn? Ọkùnrin ò mind láti náwó fún ẹ just to see your pants. Ìwọ ló rò wípé òun rówó gbà. To them, game ni. You are not special in any way. They just want to have a taste of you. Tí èèyàn kan tí ex ẹ kan tó ti fẹ́ kó tó marry tó bá slide sínú DM ẹ, tó bá ń sọ fún ẹ wípé, "But how can a man treat you like that?" Sọ fún wípé bó ṣe ń treat ẹ yẹn gan ló like. Tí ọkùnrin kan bá ń sọ fún ẹ wípé you don't have to tolerate nonsense from such man, ah, tó bá jẹ́ mi ló fẹ́ mi ní ṣe ẹ bẹ́ẹ̀, sọ fún wípé bó ṣe ń ṣe ẹ yẹn gan ló tẹ́ ẹ lọ́rùn. Wọ́n fẹ́ tàn ẹ́ dó ni. Wọ́n fẹ́ tàn ẹ́ dó ni. I will still get married. And unfortunately, ṣé kí n shock ẹ? Ìkan nínú yín tí ò gbọ́ràn sọ́kọ ẹ̀ lẹ́nu, ìkan nínú yín tó believe pé òun fine ju ẹgbẹ́ òun lọ, ìkan nínú yín tó believe wípé super macho man woman lòun ni ó máa fẹ́ ọkọ ẹ̀. Mi ṣé ọmọ ẹ tí ò tí fẹ́yàwó rí ló fẹ́ kó wá fẹ́ mi? Ṣé single ló máa fẹ́ a woman of 45 with three kids? Ìkan nínú yín tó ń fi ọkọ ẹ̀ ta kite, ìkan nínú yín tí mò ń bá sọ́nsìn tó jẹ́ ohun tó rí gbọ́ nínú gbogbo nǹkan tí mo sọ náà ni pé, "Hey, so single woman ni àṣọ ò tiẹ̀ lọ́kọ ẹ o." Ìkan nínú yín ni màá fi ọkọ ẹ̀ redeem image mi. You will now come to social media láti wá máa pariwo tó ò bá lámùmọ́ra mi wá ní dá ẹ lóhùn, because ọkọ ẹ tí mo bá fẹ́, màá fi ìkẹ́, ìtọ́jú àti fìnísì màá fi kẹ́ṣe léṣe, because mo ti jìyà ọkọ. Rubbish tó lè gbà yẹn, mo ti ready láti gbà. Nonsense tó lè gbà yẹn, mo ready láti gbà. Mo ready láti tátán síbẹ̀, mo ready láti kú síbẹ̀. Ibi tí mo bá wà báyìí, life la sign. Ibi tó bá burú dé, tó bá nà mí, màá nà mí dẹ̀ ní lọ.
Kò wá tán. So that is what I want you to know. If you don't learn from this, look at me now coming out to tell you I'm single, I'm divorced. I need not do that. But for the fear of unknown, ló jẹ́ kí n wá ṣe léyìí. I must tell you, the fear of unseen, the fear of èyí, kíní tá a bẹ̀rẹ̀ bí eré bí eré má ti dòótọ́. Kíní èyí, kíní tá a bẹ̀rẹ̀ bí eré bí eré yìí, blogging. And honestly, I mean, I didn't me plan ẹ̀, me plan ẹ̀ bí eléyìí. Honestly, everybody máa ń sọ wípé ẹ jọ̀ọ́, ẹ promote. Ẹni tí mo bá ti wá bá tí n bá ní ẹ jọ̀ọ́, ẹ bá mi promote page mi, kó sọ. Ẹ̀yin ọmọdé ìsìnlẹ̀ máa máa ṣe show tẹ́ máa máa tag èèyàn kẹ́ ẹ bá ní traffic. Mi ò tag anybody. Wọ́n ní wọ́n ra followers, mi ò ra followers. I was just doing my thing. That was why I could dabble into politics, because I was doing it. I was doing it pé bá fẹ́ play, tó bá fẹ́, báwo náà ṣe sọ, tó bá fẹ́ follow me, follow me. Tó bá fẹ́ follow me, má follow me. I was just doing my own thing passionately. I know I never knew it would go this far. I never knew pé ó máa mú ẹ̀yin good people, ẹ̀yin genuine people, ẹ̀yin èèyàn dáadáa báyìí. Mi mọ̀ wípé ó máa mú yín wá sọ́dọ̀ mi. If I'd known, màá ti jẹ́ kẹ́ ẹ mọ status mi látilẹ̀. So that is why I'm telling you, I'm sorry if you are disappointed. I did not deceive you. I was just doing it to protect me. Ẹ láti ọ̀la lọ báyìí, gbogbo nọ́mbà tí gbogbo yín mọ̀ yìí, this MTN number tí gbogbo yín mọ̀ yìí, máa kọ́ SIM ẹ̀ ní. I won't use it anymore because mo mọ̀ wípé every Tom, Dick and riffraff and yẹ̀yẹ́ men ló máa torí nǹkan tí mo nǹkan tó ń gbọ́ yìí báyìí, wọ́n máa bo fóònù mi ni, wọ́n ò ní jẹ́ ń sùn mọ́. So I was actually protecting myself. I wasn't doing it to deceive you. I wasn't doing it to deceive you. I am sorry if you feel offended. It's not April Fool. If I now tell you about marriage, if I tell you about kini, shey you will now believe me that I'm talking from experience? Shey you will now believe me? Èmi tí mo wà ní street, ṣé o mọ̀ pé street ni mo wà? Ṣé o máa gbà mí gbọ́? Ṣé o máa gbà mí gbọ́ pé ibi gbogbo náà ti ń kó adìyẹ alẹ́? Ṣé o máa gbà mí gbọ́ sìn? Tí obìnrin bá wà nílé ọkọ kan tí ò lọ́kọ kan méjì rí, tó bá ń counsel ẹ nípa ìgbéyàwó, sọ fún wípé ibo ló ti rí ìrírí. Tí o bá rí ẹni tó lọ́kọ méjì, tó lọ́kọ mẹ́ta, tó bá máa sìn sí ẹ pẹ̀lú ẹ, tó bá máa ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ, ẹ̀rù Ọlọ́run á bá ẹ. Wàá mọ̀ pé ọkọ tó ní tó ń condemn yẹn, angel ni. Divorce ò ń ṣe nǹkan tí ọmọlúàbí tó gbọ́dọ̀ wà proud of. I'm not proud of being a divorcee. I want to be married again, and I will be married again. And when I'm married, I may not tell you, and I may decide to tell you, but I will definitely get married again. And this time around, màá tátán síbẹ̀ ni, màá kú síbẹ̀ ni, life la máa sign. So, any question? Any question? I know I'm blocking this SIM. Látọ̀lá lọ, SIM yóò ní lọ mọ́. Ah! Látọ̀lá lọ, SIM yóò ní lọ mọ́. Any question? Sulaiman Junior Olaide, so, Ramadan is going. Ramadan is going. Thank you. Amen. Ashiya Omotayo Abdullahi, thank you. Ami Bashir Abaton, Ami. Back, okay, ask your question. Ask your question. Ask your question.
Wa alaikum salam wa rahmatullahi, Prince Adékúnlé. Ogunfọlájú Kọ́láwọlé, thank you. Olú Àkànní, thank you. Thank you. Awoniyi Ọdún Ayọ̀, thank you. Azeez Fatumo, thank you. I love you more. Thank you. Thank you. Akíntúndé, thank you. Sweet Time PJ, Ọlárẹ̀wájú Dawood, thank you. Sweetie PJKM, thank you. Tajudi Agbègbè, Adérónkẹ́ Mary, thank you. Thank you. Thank you, everyone. Thank you, everyone. Thank you. Thank you. Thank you. But I just want you to know, I don't need anyone to pity me. Mm-mm. Mo ti sọ ara mi dọkùnrin. Ṣé àmọ́ mo máa ń pòwe kan pé tó bá fẹ́ jẹ́ single man, wàá kọ́ di wèrè náà sáwọn ọmọ ẹ lọ́rùn. Ìwọ gan wàá wá pretend, wàá create wípé o ní ọkọ sí máìdí ara ẹ so that o ò ní misbehave. I don't need anybody to pity me. What I need everyone to do as a single mom, know that being a single mother is whether mistake or you a victim, whether by mistake or you a victim of circumstances or you are shaking it, is not something to be proud of. And it is not something to now see as an opportunity láti máa ta ara ẹ bí ajá ìgboro. Be a single man and be a decent one at that. And while you are in search of a life partner, get a life. Ní time yìí, nǹkan tí mo fi ń ṣe ní báyìí, mo ń develop ara mi, mo ń improve ara mi so that I won't choose wrongly. Kó má wá jẹ́ wípé nǹkan basis tí màá fi wọ́kọ ni wípé ọkọ tó bá lè gbọ́ bùkátà mi, ọkọ tó bá lè ra mọ́tò fún mi, ọkọ tó bá lè ra ilé fún mi. No. Tí mo bá tún lọ fìyẹn ní ọkọ lẹ́lẹ́ẹ̀kelòó, tí mo bá fìyẹn ní ọlọ́pàá, tún rush jáde ńbẹ̀ ni, cause owó lè wà kó má sí ìgbádùn, kó má sí ayọ̀, kó má sí àlàáfíà, kí àwọn ọmọ mi má láyọ̀ ńbẹ̀, because ẹni tó bá máa fẹ́ mi máa fẹ́ mi tọmọtọmọ ni. Ẹni tó bá máa fẹ́ mi, ó máa ṣe bàbá fáwọn ọmọ mi ni, ó máa bá mi train àwọn ọmọ mi. I'm not talking of monetary kìíní, mi sọ̀rọ̀ nípa bùkátà. Ó máa bá mi tọ́ àwọn ọmọ mi mọ́ àwọn ọmọ tiẹ̀ tó máa wò wípé òkè ayé àwọn ọmọ obìnrin yìí náà ò gbọ́dọ̀ bàjẹ́, wọ́n gbọ́dọ̀ respect ẹ like a father. Mo gbọ́dọ̀ lọ sọ fún wọn wípé daddy yín ló ń bọ̀ yẹn, kọ́ wípé ah.